Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣe show fún wa, kò sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ ní o. Ex husband ẹ̀ márùn-ún o, bó ṣe ríre o, bó ṣe ríre o, bó ṣe ríre o. Èwo lo ẹ̀yin lẹ́ni mi Ọ̀kanlọ́mọ? Kò ń ṣe ẹni mi mímọ́, ọ̀rẹ́ mi ní í sìn. Ọ̀rẹ́ mi lọ̀kanlọ́mọ, ó tán ojú tiẹ̀. Ṣe show fún wa, kó sọ nǹkan tó ṣẹlẹ̀. Kúdílà aláburú ẹ̀dá òkè á ti gbọ́, lọ ṣe show, kó sọ nǹkan tó ṣẹlẹ̀. Má sọ fún wa ń bì, ṣe show fún wa. Àbí kí Ọ̀kanlọ́mọ náà jáde kó ní, "Ah, nǹkan tí PMP sọ yẹn àbí POP sọ yẹn kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀." Anyway, kí lọmọdé mi mọ̀, èmi kọ̀ wá sọ, èmi kọ̀ wá sọ, èmi kọ̀ wá ká ṣáà sọ pé èké ni mo wá ṣe. Anyway, èké ò ní pa gbogbo wa. Anyway, but to be honest, ká wá serious ń ṣe, Ọ̀kanlọ́mọ, nǹkan tó o ṣe ò dáa, nǹkan tó o ṣe ò dáa. Ah! Ọmọbìnrin àdúró bó ṣe gba bullet, ó gba bullet nítorí ẹ̀ gan o. Ọmọbìnrin èmi kan tún ní, ah, Kúdí Àkúbè, ah, ó tún lọ fẹ́ ẹni tó kéré sí ẹ, ah. Ah. Ọlọ́run kò foríjì mi. Ṣùgbọ́n ah, Ṣakiru ò ń parọ́ o, ah, ò ń parọ́, irú ẹ̀ lè wọlé. Anyway, ọ̀rẹ́ mi ni ẹ. Kémi tó lè mẹ́nu kúrò lọ́rọ̀ yìí, wàá sọ nǹkan tó ṣẹlẹ̀, màá dẹ̀ ṣe kíni, màá wò ká, ah, aṣọ ọ̀rẹ́ mi ló jàre. Fight wo la fẹ́ jà? Kò sí fight kankan, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ la fẹ́ sọ ń pa ẹ̀. Ah, ah. Àṣẹ ọ̀rẹ́ mi Ṣakiru ló jàre. Ah, ah, Kúdí tí mò ń pè lákù Àkúbè gangan ni. Anyway, ẹ má worry, kíní yẹn ó gùn gan, ó gùn gan, fíìmù yẹn gùn gan. Èmi ò ẹ mọ̀, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, ẹ nígbà míì wà, púpọ̀ nù àwa agbébọrùn orí Facebook, a máa ń sáré blame ọkùnrin, especially níbi tí obìnrin bá ti ké jáde pé, "Yéé! Wọ́n fẹ́ pa mí o, yéé!" You know? Wọ́n ní, "Ah! Wọ́n fẹ́ pa ah! Ah! Ọkùnrin òṣì, olóṣì làwọn ọkùnrin, ah!" You know? A máa ń sábà ṣe bẹ́ẹ̀. Honestly, a máa ń sábà ṣe bẹ́ẹ̀. Ààrẹ wá tí ì rí ibi tí Alájà Kúdí ti pariwo pé wọ́n fẹ́ pa mí. Ìwọ tó o bá ní nọ́mbà Alájà Kúdí, bóyá kó o sọ sí wa pé, "Ah, Alájà, mo máa rí nǹkan kan, Alájà Kúdí, kí ló ṣẹlẹ̀?" Nínú ayé Facebook tá à ń lò lọ yìí, a máa ń sábà wà lẹ́yìn obìnrin tó bá ti pariwo.
Ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ, màá wà lẹ́yìn Alájà Kúdí tí Ọ̀kanlọ́mọ bá ní nǹkan tí mò ń sọ yẹn rubbish ni, ọ̀rọ̀ yẹn ò wúlò. Ẹ̀hẹ́n, wá ní ẹ̀yìn ọ̀rẹ́ mi ni màá wà. Ẹ gbọ́, wá ní ẹ̀yìn ọ̀rẹ́ mi Ọ̀kanlọ́mọ ni màá wà. Èmi ò tiẹ̀ gbọ́ rí. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ń sọ nǹkan fún yín. Ẹni bá fẹ́yàwó, ọkùnrin tó bá fẹ́ fẹ́yàwó, òun ni kó máa ra nǹkan ìyàwó. Ẹ̀yin obìnrin, ẹ máa tẹ́tílẹ̀ o, torí ẹ̀ ní gbọ́n sí i o. Tá a bá advice yín ṣe ẹ̀ ní gbọ́. Ẹ má máa ra nǹkan ìyàwó fún ọkùnrin. Wọ́n ní wọ́n fẹ́ ra ẹrù ìyàwó, ẹ̀yin wá ń rẹ, ẹ má máa rà á. Ẹni bá fẹ́ fẹ́yàwó ló máa ra nǹkan ìyàwó. Ọ̀rọ̀ yìí mo tẹ́ ẹ mọ bí tí mo bá gbé gbà. Ọmọlára Omilani, ẹ káàárọ̀ mà. Ẹ má máa rà. Mo ti sọ fún yẹn, ẹ má máa rà. Ẹ má fi sọ́ńdà ṣe rí ìyàwó ṣíṣe gan. Ẹ má ìyàwó ṣíṣe ò lè lóòótọ́ tá a bá wò ó. Ẹ̀yin lẹ máa ń jẹ́ kó lera ní mo lówó, jẹ́ wọ́n ra nǹkan ìyàwó fún ọkùnrin. Má rà. Nǹkan tó bá ká mọ́, nǹkan tó bá ká mọ́ ọkùnrin yẹn, jẹ́ kó fi ṣèyàwó. Ẹ má dẹ̀ máa fún lọ́rùn pé nǹkan báyìí ló gbọ́dọ̀ fi ṣèyàwó. Nǹkan tó bá ti ka, tó bá lè san. Evidence ní kẹ́yìn máa ní ẹ má lọ ṣe ṣòfò àkàgbọ̀. Nǹkan tó bá ti ká mọ́ lọ́wọ́ pé ok, nǹkan báyìí mo ní o, ẹ̀yin náà ẹ má ti ẹrù tó bá ti le ju ọkùnrin, tó bá ti le ju orí ẹ̀ lọ, ẹ má gbèrú wọn. Ìyàwó ò lè, èèyàn mẹ́rin ń so yìgì tá a tán. Ah, ó mà ṣe o. Ọ̀kanlọ́mọ jẹ́ ń béèrè ìbéèrè náà. Agbára tó wọ̀ ń jọ ìyàwó ẹ̀, ta ló rà? Èmi kọ́ béèrè ni o, mo sọ pé èèyàn kan ló rà á o. Èmi ò sọ pé èèyàn kan ló rà á o. Mo kọ ìbéèrè mo fi béèrè ni o. Anyway, ẹ jẹ́ ń fi wálẹ̀. Á tó yẹ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á máa wò. Ṣùgbọ́n nǹkan tí mo sọ yìí, Ọ̀kanlọ́mọ, nǹkan tó o ṣe ò dáa. Bọ̀ tó o bá sọ nǹkan míì láti convince àwọn èèyàn pé rárá o, kò sí nǹkan tí mo ṣe tí ò dáa. Òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí, màá wà convince. Màá ṣe kí ni? Màá wà convince. Anyway, ẹ jẹ́ kí èmi máa lọ. Ọlọ́run ò ní pa wá ń sìn. Kò ní pẹ̀yìn náà ń sìn. Sọ́dà ẹ lè gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ó dàbọ̀.